Mo ti rántí lọ́dọ̀ IBD pẹ̀lú rẹ́mínísà kan. Báwo ni ṣe wà? Ọlọ́run gbé ẹ̀ga.
Influence.
Mo sọ fún rẹ́mínísì jọ iná pé kó wá star yẹn. Ọ̀tọ̀ mo wá mo ní star yẹn mọ iye o. Wá lọ di bú mọ́ ẹ lọ́wọ́ lítà. Wọ́n máa ń wò pé àwọn ọ̀dẹ̀ tí mo dẹ̀ ti rí rí o. Yeah, because àwọn kọ́kọ́ wà tó tẹ́ èèyàn ní mọ̀ bàtà máa Àṣàkẹ́ ta ló mọ̀. Àṣàkẹ́ tó wà music industry ti pẹ́ náà.
Bẹ́ẹ̀ni.
Tó ti ń tẹ̀lé àwọn kí ló ń porúkọ àwọn
Làlá.
Ṣé Ọlọ́run ni ẹ?
àwọn ọmọ àbá Àwọn ọmọ àbá Dágúró yìí ló tẹ̀lé kiri náà.
Dágúró.
Tẹ̀lé wọn, tẹ̀lé làlá.
Ọmọ làlá ni náà.
Ọ̀yà náà ó gbélé làlá for years now.
Wọ́n tó máa ń wà àtẹ́jọ́ máa ń tí èsì.
Ní Àṣàkẹ́.
Ta ló mọ̀?
Ah now.
Yẹ́ bàbá.
Skúlù kan náà lọ́jọ́ lọ pẹ̀lú làlá.
Ah.
Ṣèbí wọ́n yìí lọ́jọ́ lọ.
Ẹ̀ náà.
Ta ló mọ̀ pé nǹkan máa
Years ló fi ń gbé lọ́dọ̀ làlá tọ́jọ́ ń gbé tí làlá ń take care now.
Gbogbo làlá wọ́n jọ wà ní.
O ti kẹ́ kéèyàn ti múlẹ̀ láti rú gbà yẹn. Ṣé ìgbà tó
Ó dọ̀ àná ìṣòro ṣe dáadáa sọ́mọ làlá kan. Ó lọ mú ọmọ làlá kan káàdùn aṣọ stage wa kọrin London.
Wow. Kéèyàn ti múlẹ̀ lẹ́gbàá.
Ní Àṣàkẹ́ àbí?
Olùkọ́ táwọn ẹgbẹ́ ìmọ̀ àbúlò kò wọ́n ní time. Stardom ò ní time tó máa wá.
Ó ṣe rọ́mọ yẹn gan, àwọn yẹn ń wò pé wà lórí ọmọ yẹn láàrin.
Stardom kò sọ fún yẹn pé ẹyẹ date báyìí, month báyìí, week báyìí mo ń bọ̀. No. Tó bá dé, ó dé ni o. Tó bá dé àti retain ẹ̀ ní issue. Ìyẹn nílò àwọn àgbẹ̀rẹ̀ wa máa dúpẹ́. Ọwọ́ ọmọ yá many decades. Lálẹ́ ìwà ń bẹ̀. Abáwọn kan bẹ̀ ní àwọn ọ̀gá wa kan tó ti ọmọ kò ń ṣe kan tó yé sí o. Àyàfi tọ́lọ́run bá ṣàánú.
Ọlọ́run ní kì í ṣe èèyàn.
Tọ́lọ́run bá ṣàánú. Kò jẹ́ pé bí àkọ́ tó yàn kọ àwọn ẹ̀yà àwọn akọrin là wọ́n ti kọ́ anything tó yàn kọ. Bọ̀ àánú Ọlọ́run.
Ọ̀pẹ́ ní kí wọ́n dá.
Bẹ́ẹ̀ ni.
Ebi àwọn èèyàn kọ́ kọ́kọ́ àbáàsì mọ́ ni, ah, ọmọkùnrin ń kọrin gan wọn, ẹ kí ló dé báyìí? Kí ló dé? Wọ́n fẹ́ lọ bẹ́ẹ̀ rò kìkì gbogbo àfọ ẹ. Wọ́n kúrè, wọ́n kúrè. Lọ́dún náà fún mi mọ́tò, mi lè gbàgbé láyé. Ọmọ mi, ó ní kó gbé mọ́tò gidi kan fún mi, wọ́n á lọ gbé Subaru fún mi. Ọmọ tá a jọ lọ ní kí lọ bá mo nínú kò gbé. Pàtó fi nǹkan ilẹ̀ yóò ṣojú kòkòrò, kọ́tọ́ ló sọ pé àmàlí gbà bẹ́ẹ̀ ni lọ́dún náà. Ọdún mo fún bọ́ yẹn ni, but mo ṣe appreciate the fact pé ó fún mi mọ́tò. Ó kéré ó tóbi, ó fún mi mọ́tò.
Ó tẹ ìbá kankan dé, ó yìí wà nínú àkọọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé ó fún mi mọ́tò.
But mọ́tò tó ná sí pé kán gbé fún mi, mò ń wo lọ́kàn báyìí. Àwọn bàbá yẹn kọ́ lọ change àwọn bàbá kí ni wọ́n á pè wọ́n yẹn náà, mo ti gbàgbé orúkọ bàbá, bí mẹkáníkì ẹ̀ báyìí ni. Wọ́n wà ní sáyidì, bàbá gbẹjọ́. Kọ́ lọ change mọ́tò, kọ́ gbé kan lé mi lọ́wọ́, kọ́ gbọ́ mẹ́kọ́ jẹ́ kọ́ máa jẹ́ ká máa lọ.
Àwọn bàbá gbẹjọ́ àwọn
Lọ́dún náà mi lè gbàgbé.
Àwọn ti wà yà ni ẹ̀.
Tó bá ti rí mi báyìí, tó bá dà, ṣé ẹ mọ bí wọ́n ti ta star kí lọ́ra fún lọ́dún náà. Ọmọ introduce mi sí gbogbo àwọn fans ẹ̀ tó wà bẹ́ẹ̀.
Ó gbowó rí.